Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí ti gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ fún àwọn gómìnà gómìnà láti gbájúmọ́ àwọn ènìyàn kí wọ́n má sì jẹ́ kí àwọn èèyàn ṣì wọ́n lọ́nà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ló burú jù lásìkò yìí ju ti Buhari lọ. Wọ́n ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò wípé àwọn yóò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìdá 70 ìbò ní ọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti tako ìròyìn wípé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ń ṣe ọmọ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà Falz ni ó ti sọ ìrírí rẹ̀ nípa ti ìwọ́de EndSARS tó wáyé kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ọjọ́ Ẹtì Friday àná rọ gbogbo àwọn gómìnà láti mú ọ̀rọ̀ àwọn ènìyàn lókùnkúndùn sọ́kàn àyà wọn nípa gbogbo ètò èyí tí wọ́n ṣe, kí wọ́n sì gbé igi dínà ohun tó lè ṣì wọ́n lọ́nà, gẹ́gẹ́ bó ṣe wá fi dá wọn lójú pé tí wọ́n bá ṣe irú eléyìí, àṣeyọrí yóò jẹ́ tiwọn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ sí aṣọ lójú eégún àkànṣe ojú ọ̀nà kan èyí tí gómìnà Dikko Radda tí ó parí láàrin oṣù 18 ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ó ṣe fi rán ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ní pé gbogbo àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbi àkànṣe iṣẹ́ náà ni ó ti bá àwọn gómìnà wí ní pé òun rọ̀ wọ́n láti jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n ṣe ìjọba lé lórí kí wọ́n máa jẹ ìgbádùn nípa ti ètò tí wọ́n bá ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé ebi àti òṣì àti ìṣẹ́ ló jẹ́ nǹkan gbòógì tí ó dàbí ìdúnkokò ńlá sí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ebi àti ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò tó ní èsì rere. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò òṣèlú sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Hakeem Baba Ahmed ni ó ti sọ di mímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló burú jù lásìkò yìí ju ti ìṣèjọba àná, ìyẹn ti Muhammadu Buhari lọ. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ó wáyé lọ́jọ́ Ẹtì Friday àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé nínú àròkọ lẹ́tà èyí tí òun kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti má díje dupò ààrẹ ní ọdún 2027 kí ó yẹ̀bá fún ẹlòmíràn, gẹ́gẹ́ bí Baba Mohammed ṣe ti sọ di mímọ̀ wípé òun ṣe iṣẹ́ olùdámọ̀ràn pàtàkì sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima fún oṣù 17. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé ipò aláṣẹ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ni ó ti ń ṣe àwọn nǹkan nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, nípa ti yíyọ owó ìrànwọ́ epo kúrò àti bí owó orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń figagbága pẹ̀lú owó ti ilẹ̀ adúláwọ̀ ti ilẹ̀ òkèèrè. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé ìṣèjọba òní ni ó sì burú jù ju ti Buhari lọ tí ń ṣe ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benjamin Kalu, òun ni ó ti sọ di mímọ̀ pé àwọn èèyàn láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìdá 70 ìbò tí ó bá ṣẹlẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Kalu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé àwọn fẹ́ fi eléyìí fi ẹ̀mí ìmoore hàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe rántí àwọn ẹ̀yà Ìgbò pẹ̀lú ìdàgbàsókè àkànṣe iṣẹ́ èyí tí ó ń wáyé ní apá bẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lásìkò tí ó kópa níbi ìpàdé kan tí wọ́n gbé kalẹ̀ níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti mú àwọn ìlérí ọjọ́ pípẹ́ rẹ̀ ṣẹ fún àwọn ẹ̀yà ti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sì ní àwọn ìlérí kan láti múṣẹ fún àwọn ẹ̀yà Ìgbò kó tó di wípé ó parí ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí Kalu ti ṣe wá sọ di mímọ̀ pé pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi ìfẹ́ hàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè fún ní ìdá 70 àbí 80 ìbò lásìkò ètò ìdìbò ti ọdún 2027. Bákan náà ló rọ àwọn ènìyàn rẹ̀ láti máa gbé pọ̀ ní àlàáfíà àti ìṣọ̀kan. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ ọ́ wípé òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látinú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà Adélékè, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fẹ́ fi yànnàná àwọn nǹkan nípa ti bí àwọn èèyàn ṣe ń gbé káàkiri ní pé òun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, báwọn nǹkan ṣe lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, kò mí òun. Bákan náà ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí òun tó gbé ìgbésẹ̀ kan, òun yóò sọ ọ́ di mímọ̀ fún àwọn ẹni tí ń ṣe olólùfẹ́ rẹ̀ ní pé òun ṣì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP o, ní pé ìròyìn ẹlẹ́jẹ̀ ní wípé òun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí gómìnà Adeleke ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ń ṣe ọmọkùnrin tí gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà Falz, òun ni ó ti sọ ìrírí rẹ̀ nípa ti ìwọ́de EndSARS ti ọdún 2020. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé ìwọ́de náà ló jẹ́ èyí tí ó lágbára, èyí tí òun kò sì lè gbàgbé nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Ó mẹ́nuba eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ Jude ní àárín ọ̀sẹ̀ yìí ní ìlú Èkó ni ó ti sọ di mímọ̀ wípé òun rí ìwọ́de EndSARS náà láti fi èròǹgbà ìdájọ́ òdodo hàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà òun kò kábàámọ̀ wípé òun kópa níbi ètò ìwọ́de náà. Ó wá sọ di mímọ̀ pé òun kò lè gbàgbé ìwọ́de yìí torí òun ló jẹ́ èyí tí ó lágbára jù nínú ìrìn àjò ayé òun. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé òun kò ṣe fún ẹnikẹ́ni o, òun ṣe látàrí ìwà sí àwọn ọmọ ènìyàn láti rí pé ìdájọ́ òdodo lékè ni òun ṣe ṣe nǹkan wọ̀nyí. Falz ni ó ti wá sọ di mímọ̀ pé òun gbàgbọ́ ní pé àwọn gbọ́dọ̀ jà fún ìdájọ́ òdodo ní àwọn ìgbà mìíràn. Gẹ́gẹ́ bó ti ṣe wá gbóríyìn fún bàbá rẹ̀ wípé bàbá rẹ̀ tí ń ṣe Fẹ́mi Fálànà jẹ́ orísun gbogbo ohun tí òun ṣe lásìkò yìí tó sì jẹ́ àwòkọ́ṣe rere fún òun. Bákan náà ló wá sọ di mímọ̀ pé òun yóò máa lo iṣẹ́ tí òun yàn láàyò gẹ́gẹ́ bí orin àti ojú òpó òun láti máa sọ̀rọ̀ sókè nípa ti ìṣèjọba tí kò dára. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lórílẹ̀‐èdè Italy ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Victor Boniface gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lè fi rọ́pò Victor Osimhen tí wọ́n bá rí gbé wọlé. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ti ṣe sọ di mímọ̀ pé Victor Osimhen ní ìdí rẹ̀ ti múlẹ̀ láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó bá wù ú lẹ́yìn tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ìparí sáà tí a wà yìí. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti wá sọ di mímọ̀ pé látàrí bí àwọn kò ṣe rí ọwọ́ tó ẹni tí ń ṣe Victor Osimhen, àwọn yóò gbìyànjú láti ná Láti ná owó lórí ẹni tí ń ṣe Victor Boniface, ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní sáà tí a wà yìí. Bákan náà ni wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù mẹ́ta mìíràn léde tó ṣeéṣe kí wọ́n fi rọ́pò Victor Osimhen. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.